Àṣírí àwọn kọ̀lọ̀rọ̀ sí kan mà ti tú. Àwọn tó jẹ́ pé gbogbo nǹkan tó yàn láàyò òun ni kó máa kó àwọn ọmọ kéékèèké láti orílẹ̀-èdè Nàìjíríà máa lọ sórílẹ̀-èdè Libya o. Ọwọ́ ti wá tẹ̀ wọ́n o lẹ́yìn ìgbà tó ń mú ọmọ ọdún 12 kan, ọmọ ọdún 13 àtọmọ ọdún 15, tí wọ́n sì kó gbogbo wọn lọ sílùú Libya láti lọ máa fi wọ́n ṣe èwo ẹrú. Apá mà ti ká wọn. Wọ́n mà ti sọ wípé kò mà síbi tójú ìjọba òde, ìlú Libya ni wọ́n máa wá, tọwọ́ dẹ̀ ti bà wọ́n o. Ẹ mọ̀ wá gbọ́ gbogbo bó ṣe ń ṣe làbárè ọ̀hún, gbogbo bó ṣe máa mú àwọn ọmọ ọlọ́mọ kúrò nílé onílé tí wọ́n sì mú wọn gbọ̀nà Libya lọ. Odidi oṣù 2 ni wọ́n máa sọ pé máa ń lò lọ́nà Libya kó tó di pé wọ́n máa rí Libya wọ̀. Ìkúnlẹ̀ abiyamọ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà máa sọ pé ó parẹ́ mójú ọ̀nà Libya. Ẹ mà tètè tí wọ́n wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè rí fi ṣàríkọ́gbọ̀n, kẹ́ ẹ tún yá fi ṣọwọ́ sí gbogbo àwọn olólùfẹ́ yín tó ń bẹ lé, tó ń bẹ lóko, tó tún ń bẹ nírìn àjò, gbogbo àwọn tó bá ti fẹ́ darí sí ọ̀nà ìlú Libya, kẹ́ ẹ bá lè máa fi ṣe kìlọ̀kìlọ̀ fún wọn ni wípé Libya ò mà kì í ṣe ibi tí wọ́n ń lọ. Tó o bá ti fẹ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lójijì, má mà kọrí sọ́nà Libya. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló mà ti ṣòfò lọ́nà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin ló mà fi ń ṣiṣẹ́ aṣẹ́wó nílùú Libya. Ẹ mà tètè máa gbọ́ràn kẹ́ ẹ sì gbọ́ ìkìlọ̀. Àní ẹ wá wo fọ́nrán yìí o, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà títí délùú Libya.
Ẹ káalẹ́ mà. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma. Báwo ni gbogbo Libya? Libya lẹ́wà àbí Libya?
Àwọn kò sùn. Bẹ́ẹ̀ ni, Libya la wà sà.
Ẹ mú kanu méjèèjì, Libya àbí Libya?
Libya ni, kò ṣe Libya sà.
Ẹ ṣeun o. Ìyá kan ló jókòó tí wọ́n wọ̀ mí tí mò ń wọ̀ yìí, àfín ni wọ́n, àfín ni wọ́n. Ẹ̀gbọ́n wọn wà lábújá, ó sì kó ọmọ wọn méjì, ó sì fi sọ̀kò sí Libya. Ah! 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 Orúkọ yìí mà?
Orúkọ mi ni Basiratu.
Ti Libya tiẹ̀ ni. Ẹ wò, ẹgbẹ́ kí ni Libya súnmọ́ bíi káàtì lè máa gbọ́ mi dáadáa. Ẹ microphone yẹn, ẹ tọ́nù ẹ báyìí. Àti Libya, ẹ ló mà.
Network gbọ́dọ̀ dá o.
Network Libya ni, ti Libya ni mo ṣe báyìí. Ah, wow. Hello ma. Hello. Hello, hello. Ah.
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ wà pẹ̀lú wa. Ẹ mú gàrí ni.
Ìyẹn ni sà.
Ẹ mú gàrí ni.
Rárá, àmọ́ anything sà.
Ẹ mú anything. Ṣé ẹ mú gàrí? Ṣé ẹ ní gàrí mẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, a ní.
Níbo lẹ ti rí gàrí?
Wọ́n máa ń gbé wọlé náà ni.
Ẹ lè ṣe gàrí bẹ́ẹ̀ kẹ́ ẹ dáko kẹ́ ẹ ṣe gàrí.
Wọ́n lè dáko bíbá ẹ̀.
Èmi ní gàrí, ṣùgbọ́n gàrí mi ò kàn o.
Gàrí ní ọ̀kan.
Ọ̀kan bàbá mi.
Ọ̀kan bíi ti Jẹ̀bú. Àti ẹ ṣe gan ni, ẹ kálẹ̀ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma. Ìyá kan wà níbí, wọ́n ní ẹ̀gbọ́n àwọn ó sì kó ọmọ àwọn méjì, ó sì kó lọ Libya.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ dákun, ẹ bá a ṣàlàyé àwọn ìrànlọ́wọ́ tẹ́ ti bá a ṣe, ohun tí ó ṣeé ṣe ká bá pàdé látọ̀dọ̀ yín. Torí ẹnì kejì dà, ẹnì kejì yẹn náà dà? Ẹ ó kù torí family méjì ni o. Ẹ àmọ́rúkọ.
Bẹ́ẹ̀ ni, fámìlì méjèèjì náà làwọn ọmọ wọn wà pẹ̀lú mi.
Ẹ mú bọ̀, obìnrin tó sunkún wá bíi ìyá Arúkà, à ń pe nọ́mbà rẹ, nọ́mbà rẹ ọ̀nà o, ìyá Arúkà o, ìyá Arúkà lẹ́kọ̀ọ́ mọ bọ̀ ń bàdàn o, à ń pe nọ́mbà rẹ kọ̀ lọ́ o, ọkọ rẹ sì ní kọlọ́rọ̀ sí lọ́kọ rẹ, kọlọ́rọ̀ sí bàbá Arúkà o. Ẹ bọ́ bá mi sọ̀rọ̀ lọ.
Ok sà. Ọ̀ ní inú last week ni èèyàn kan pè mí pé ọmọ kan wà ní títì, torí bí àwọn ọmọ Nàìjíríà bá ti wà ní títì bẹ́ẹ̀ yẹn, èmi ni máa ń sábà lọ ń gbé wọn. Tó bá jẹ́ èyí tó jẹ́ pé bóyá ó ní depression àbó ní gọ́gọ́n àbí anything, kó tiẹ̀ jẹ́ èyí tó jẹ́ pé kọ̀ọ̀kan ò ṣe gan, tá bá ti rí títì, èmi ni máa lọ gbé wọn, máa tọ́jú wọn. Èmi máa pe àwọn tó ní wọ́n kọ́ wá gbé wọn padà bọ̀. Mo rí rí pé gbogbo bí ṣe ń ṣe yẹ̀, ó ti di léraléra fún wọn.
Ẹ jọ, ẹ ló mà, ẹ dúró.
Ẹ títì.
Ẹ dúró mà, ṣe ẹ ń gbọ́ mi mà?
Mò ń gbọ́ yín sà.
Ẹ rí i pé ó ti di léra léra àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ó ti di gbogbo ìgbà, àwọn ọmọ kéékèèké yẹn bẹ́ẹ̀ la dẹ̀ wá.
Kí ló dé tẹ́ change ẹ̀ sí gbogbo ìgbà? Kí ló dé tẹ́ change ẹ̀ sí gbogbo ìgbà tẹ́ ẹ̀ lo léraléra?
Ẹ mọ̀, ó ti di nǹkan tó yẹ pé àwọn ọmọ kékeré yẹn, mo lè rí ọmọ mẹ́ta lọ́jọ́ kan, mo lè rí ọmọ méjì lọ́jọ́ kan tó dẹ̀ jẹ́ àwọn ọmọ kéékèèké.
Ọmọ kékeré yẹn dẹ̀ ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Ah. Ẹ tẹ̀síwájú mà.
Tí Àwọn ọmọ yẹn, tá a bá lè ṣe ń rí wọn, èmi ò ní lè sọ̀rọ̀ rárá débi tá a máa mọ bí ta tiẹ̀ fẹ́ wá àwọn èèyàn ẹ̀ sí. Àwọn míì dẹ̀ ló máa lè sọ̀rọ̀. But mo notice pé most time tí a bá ti fi lè rí àwọn ọmọ yìí, tí mo bá ń gbé wọn wá sílé mi, tí bá fi lè post wọn, tá a bá rẹ́ni tó gbé wọn wọnú ìlú yìí, ìjọ́ kejì màá ti sọ fún wọn kó wá gbé wọn padà. But gbogbo nǹkan tí mò ń ṣe, mo rí pé kò stop náà, kò jẹ́ káwọn àwọn ọmọ yìí náà, gbogbo ìgbà náà láyé ń rí wọn ní títì. Nǹkan tó mú mi ti ṣe ní ẹni ọmọ tá a bá ti fi lè rí báyìí, a máa wá family, a máa dá padà sílé ni, kó má wulẹ̀ dúró síbí.
Àti kí lorúkọ yín mà?
Ẹbọ ni boss lady ní sà.
Ẹbọ ni boss lady.
Ẹbọ ni boss lady.
Mo rò pé ẹlẹ́bọ ni boss lady, gbà pé bóò ni boss lady ó ṣe jẹ́ ẹbọ.
Ẹbọ ni boss lady.
Ok, ẹbọ ni boss lady.
Bẹ́ẹ̀.
Ok, ẹ Torí pé ẹ pupa nìyẹn, ok.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹhẹ́n
Rárá mi.
Ẹ bá tiẹ̀ pupa kẹ́ ẹ mọ jẹ́ bóni, kẹ́ ẹ pupa kẹ́ ẹ mọ jẹ́ bóni. Ẹ mọ gbọ́, boss lady, àwọn ọmọ mélòó ni àwọn mélòó ni àwọn ọmọ tí Ọlọ́run ní kó wà lọ́dọ̀? Ṣé ẹ rí nǹkan tí yóò ṣẹlẹ̀ sí mà? Ọlọ́run ti fi yín ta wá lọ́rẹ. Tí àwọn òbí bá ti ń sunkún débi ń pa ọmọ wọn, Ebony boss lady ní representative wa ní Libya báyìí.
Bàbá mi.
Yes.
Bàbá mi ń yọ̀. Aláàánú gbogbo ènìyàn.
Láti èní lọ, we are confirm yín gẹ́gẹ́ bí representative Oríyọmí Hamzat, representative Agidigbo ní Libya. So àwọn ọmọ mélòó ni ó wà lọ́dọ̀ yín báyìí?
Àwọn ọmọ tí mọ́mì wọn ti wá sí orí Àgídìgbà, àwọn ọmọ méjì ló wà lọ́wọ́ mi báyìí sí.
Ìyá.
Èyí tó sì kẹta nínú àwọn ọmọ yóò òyìnbó yẹn, mo mọ ibi tó tún wà.
Good. So ọmọ yóò òyìnbó yẹn ẹyọ.
Méjèèjì.
Kí ló dé tẹ́ máa pa, kí ló dé tẹ́ ń pàfin ládùú bí àrùn kò sí èbò ń bí wípé?
Ìyá àbí ìlórúkọ wọn ni.
Èmi náà mọ̀ kọ wọn, wọ́n ti sọkọ wọn lẹ́ẹ̀kan. Tẹ bẹ́ẹ̀ bá ń pe ẹni tó dúdú ní apẹ́bẹ́po rẹ, ẹ̀ ń tàn wá ni. So ẹ mọ̀ wulẹ̀, because wọ́n yàn ìyá yìí jẹ ni. Ẹ jẹ́ ká sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé àfín nìyá yìí, àfín ni wọ́n, nítorí pé wọ́n jẹ́ àfín ni wọ́n fi fìyà jẹ wọ́n, ni ẹ̀gbọ́n wọn fi kó ọmọ wọn lẹ̀ ni ló fi ó nínú àwọn tí ìjọba ń ṣètò ìtọ́jú fún, àwọn àfín ti wà ń bẹ̀, ó dẹ̀ fìyà jẹ wọ́n. Ẹ̀yin association àfín, ẹ̀dẹ̀ fọwọ́lẹ́rán níjọ́ tí yà yìí ti ń wórí ètò yìí, títí ń sunkún, títí ń sunkún, tí ń banújẹ́. Ẹ báyìí náà l'association ẹ̀yin àfín, ó tó kẹ́ẹ̀tì ẹ̀ dìde. Ẹgbẹ́ rẹ̀ tó wà lábújá yẹn, tó já ọmọ gbà lẹ́yìn rẹ̀ bí ìgbà téèyàn kọ́ ọmọ kúrò lẹ́yìn ewúrẹ́, tó sì fi ọmọ rẹ̀ tó lọ fojú àwọn ọmọ rẹ̀ dín òyìn, tó fi ránṣẹ́ sí Libya. Ó mú àwọn ọmọ ìyá yìí, ó sì tà wọ́n sóko ẹrú, ó tà wọ́n sí Libya. Excuse me ma, ṣé àwọn ọmọ tá à ń sọ yìí, ṣé wọ́n ti mature? Ṣé wọ́n ti mature? Ṣé wọ́n ti dàgbà? Ṣé wọ́n ti
Wọn ò tí ì tó àwọn ọmọ tí wọ́n lè ṣiṣẹ́ bíbá yìí o.
Can you imagine?
Tó àwọn ọmọ tó lè fi ṣiṣẹ́ bíbá yìí rárá.
Can you imagine?
Wọn ò tí ì tó.
Can you imagine? Nítorí
Ọmọ yìí tó wà lọ́dọ̀ mi bíbá yìí, ọmọ 18 years ni. Èyí tó wà lọ́dọ̀ olórí burúkú yẹn, ọmọ 12 years ni.
12 years, ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
12 years lọmọ yín tí wọ́n mú lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fìyà jẹ̀yà yìí ni, honestly.
Ẹ̀gbọ́n 18 years, àbúrò 12 years.
18 years lè tó wà lọ́dọ̀ yín yẹn mà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọmọ yẹn lè bá wa sọ̀rọ̀ báyìí kọ́kẹ́ ìyá rẹ̀ lè balẹ̀?
Bàbá yín sọ̀rọ̀, òun náà wo mọ́mì ẹ̀ báyìí.
Ó wọ mọ́mí ẹ̀.
Hello, good evening, sir.
Ọ̀ya, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Okay.
Sọ̀rọ̀.
Good evening, sir.
Mọ́mí mi sàbò ṣé. Eh?
Good evening, sir.
Good evening, sir.
Good evening, how are you? How are you? How are you?
Fine, sir.
Can you see your mommy?
Yes, sir.
Oya, talk to your mommy. Oya, ọmọ yìí ti fẹ́ bá yín sọ̀rọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ tí wọ́n sọ sá?
Hello, mommy.
Omi abẹ́ kọ̀lá yìí.
Hello, mommy.
Ngwa gbọ́.
Ẹ̀rọ ìràkúnlẹ̀.
Kọ̀lá ken ngwara kúgbó. Kọ̀lá ken.
Wọ́n ní kọ̀lá kí.
Ngagbele.
Ẹ̀ka kẹ́ dàbí àwọn Nàìjíríà.
Ẹ.
Ẹ ọmọ gbádùn mẹ́ṣẹ̀ ọmọ.
Aṣẹ ndí náà ọmọ ẹni nkẹtẹ ọmọ bàtà ni.
Ẹ̀gbá ṣọ̀ bàtà ọmọ.
Ẹ ọgbọ kùnkùn tẹ ẹ ń gbọ kùnkùn nǹkan sọ bàtà bẹ̀ tí gbọ kùnkùn bá jọ bàtà ẹdẹ mi ta.
Ẹ wú yín gẹ̀ níbà.
Náwa.
Kọ̀lá àwọn ẹnẹ ọ̀nà kẹlẹ́kìn.
Ẹ ti bá sọ̀rọ̀ tán báwọn.
Hello, sir.
Bẹ́ẹ̀ ni ó ní.
Hello, ó ní kíni?
Ó ní ìyà ń jẹ àwọn púpọ̀, pé wọ́n ta àwọn ni, pé òun ò ní dúró ń bẹ̀, pé òun ń bọ̀ wá sí Nàìjíríà, pé àbúrò òun lòun ò tí ì rí.
Ẹ oya, tell me about your journey. How did you get there?
I came to Libya in November when I was with my auntie. Asked me to come to Libya, but I refused. She forced me.
She forced you?
Yes, sir.
So how did you get there? How was your journey? You travelled for how many days?
It just for almost 2 months.
2 months? Wow.
Yes, sir.
Oya, tell me your experience on the road before you get to Libya.
We use Dangote motor. The road is bad. The road was very hard. But I thank God.
Hope you okay. Mumbo, I need to ask you this. Hello, what's the name? Kí lorúkọ ẹ̀?
Okay, sir.
Hello, Dorcas. Hello, Dorcas.
Sir?
Hope they didn't touch you on the road.
Sir?
Hope they did not touch you on the road.
No, sir.
Congratulations.
No, sir. They won't even try you.
Okay, are you ready to come back to Nigeria now?
I'm very ready, sir.
You are very, very ready. Okay, we arrange for your sister.
Yes, sir.
We arrange for your sister. Boss lady will pick your sister from where she is. Both of you are coming back to Nigeria. When you get back to Nigeria, you will come live on this show to tell us your experience. Eh? So let's talk to the boss lady. Give the phone.
Okay, sir.
Give the phone back to the boss lady.
Hello, sir.
Hello, boss lady. So how do we get our sister now? Báwo la ṣe máa rí àbúrò ẹ̀?
So nǹkan tí ó ṣẹlẹ̀ pé tí ò bá ń ṣe pé ọmọ ilé yìí gan, ibi tó ti lọ ṣiṣẹ́, wọ́n lè bọ́ síta títì tí wọ́n fi pè mí tí mo fi lọ gbé ọmọ yìí, ànímọ̀ kankan. Wúmà tí ó dán wọn wá síbí báyìí yẹn, òun àtàbúrò ẹ̀ lọ máa ń gbá àwọn ọmọ wọnú ìlú. Ọmọ kékeré yẹn, lẹ́yìn tí wọ́n gbélé ìwọlé ni wọ́n gbé ọmọ kékeré yẹn wọlé. So gbogbo ìgbà tí ọmọ yìí fi dọ́dọ̀ mi, mi ò tí ì béèrè question kankan lọ́wọ́ ẹ̀. Later ìgbà tí máa padà wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó máa padà sọ́dọ̀ ẹ̀ nìyẹn, ló wá ní òun máa padà torí àbúrò òun tó wà ń bẹ̀. Mo láàbúrò òun ni ẹ̀, kò possible káàbúrò tiẹ̀ wà ń bẹ̀, á jẹ́ pé ẹ̀gbọ́n tiẹ̀ ló máa wà ń bẹ̀. Ó ní rárá, pàbúrò òun ni. Ọmọ ọdún mélòó làbúrò náà? Wọn 12 years. Nǹkan tó bí mi inú gangan nìyẹn tí mo fi try àti get number ọ́fíìsì pé kí n lè wá ságídígbò wá explain bọ́rọ̀ yẹn ṣe jẹ́. So àti ìgbà yẹn ṣá, àwọn human rights náà ti dá sí i. Bọ́dẹ̀ ṣe wá dá sí i géyìí láti wá lọ fẹjọ́ sùn àwọn community tí wọ́n wà ń bìbà Àwọn ti Yorùbá community tí wọ́n wà níbà, wọ́n láti máa pè mí ní àná pé kí n dán ọmọ yìí padà wá fáwọn. Mo dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe. Tí bá fi lè gbé ọmọ yìí fún wọn, wọ́n fẹ́ dá padà fún gẹ̀yẹ́, kó lọ sanwó fún gẹ̀yẹ́ ni, kò dẹ̀ lè work. Mo fẹ́ káwọn ọmọ yìí padà sí Nàìjíríà kó lọ bá ìyá wọn.
Okay. Boss lady, I will call you back after the show. Hello, hello, hello ma, hello ma.
Lórí ọ̀rọ̀ Rúkà, Rúkà.
Hello, ọ̀rọ̀ Wúkà, ayẹyẹ sọ̀rọ̀ Wúkà, Wúkà náà, Wúkà. Ṣé Wúkà náà wà ń bẹ̀?
Mi ìmọ̀ nǹkan tó ṣe ń pé.
Ma, boss lady.
Òun ò sọ̀rọ̀.
Ok, Wúkà.
Rúkà ò sọ̀rọ̀ sà.
Wúkà ò lè sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀.
Látìgbà tó ti dọ́dọ̀ yìí kò sọ̀rọ̀ rárá.
Ni.
Ah, wow, ok.
Tí mi ò bá nù kò ní sọ̀rọ̀. Tí mi ò bá nù kò ní sọ̀rọ̀.
Ah, kí ló dé?
Ní ìlú òde bí ìdẹ́lẹ̀ máa ná gbogbo gbà. Mò ń pọ̀ sí ẹ̀jẹun náà ni.
Ah, wow.
Bọ̀dà tí daddy ẹ̀ máa sọ̀rọ̀, daddy ẹ̀ ní mummy ẹ̀ ló ṣe nǹkan sí. So mi ò tiẹ̀ understand àwọn òbí méjèèjì gan.
Ẹ má worry, daddy ẹ̀.
Mo ṣe ní bóyá tí àwọn ọ́fíìsì gangan bá pè wọ́n, ọ̀rọ̀ yẹn máa níyànjú.
Ẹ má worry, daddy ẹ̀ sóògùn lóní, daddy ẹ̀ sóògùn lóní. Daddy ẹ̀ sóògùn lóní. Ah, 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 ẹ má worry, a máa, because ó yẹ kí daddy ẹ̀ fún wa, ó yẹ kí daddy ẹ̀ ò cooperate dáadáa, daddy ẹ̀ ò cooperate dáadáa. Ìyá ọmọ yẹn, ìyá ọmọ.
Nínú ọ̀rọ̀ tí daddy ẹ̀ náà ṣèbí náà ní pé bàbá ẹ̀ parọ́. Kò tọ̀ bẹ̀.
Wọ́n àwa òkè.
Ní kí bàbá ẹ̀ fún mi nọ́mbà ìyá ẹ̀, kò fún mi. Mo ní kó fún mi nọ́mbà ẹni tó gbọ́mọ yẹn wá síbí báyìí, kò fún mi.
Daddy ẹ̀ náà ẹ ló ọmọ ọdún mélòó ní Rúkà tiẹ̀?
Ọmọ 14 years ní Rúkà.
Ok, àwọn tí wọ́n ṣẹ̀wọ̀n pọ̀ táwọn ọmọ ìbádé Nàìjíríà lágbára Ọlọ́run.
Ọmọ ní sẹ́wọ̀n ọ̀hún. Ó yìí ná ọmọ kan náà o, ọmọ 13 years. Bọ̀ ìyá yìí ò tí wá ságídí gbó.
Ah, ẹ ṣé ẹ sì ti rọ ọmọ 30 years, ẹ sì mọ ibi tó náà wà?
Ẹ mo mọ ibi tó wà, fóònù ẹ̀ wà lọ́wọ́ mi, gbogbo fún fídíò ẹ̀ wà lọ́wọ́ mi.
Ṣé ọmọ yẹn ó ń gbádùn ibi tó wà ní, àbò ń gbà, àbò ń ṣe fàájì, àbò wà òkè?
Ọmọ yẹn ò gbádùn o, ọmọ yẹn fẹ́ padà sílé, ó rọ̀rẹ́ níbà yìí ni.
Òun náà yáa yẹn bẹ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Okay, boss lady, we'll talk, I mean, we'll talk after the show. Thank you so much. God bless you. Thank you so much. Ẹ̀ka, yes ma. Orúkọ?
Báwo lọ̀dọ̀ yín? Ẹ kú iṣẹ́ o.
À ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ń bí o. Ẹ̀yin náà ń kọ́ Libya ń bẹ̀? Libya lẹ́wà àbí Libya ẹ̀mú kan?
Libya, Libya.
Libya lẹ́wà ti.
Libya àbí Libya.
Ah, cha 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 cha. Ẹ kàlẹ́ mà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín, a rí ọwọ́ yín. Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ̀. Ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ, ọmọ tí yóò ní sìrìn. Wọ́n lọ́mọ ìyá yìí wà lọ́dọ̀ yín. Ìyá tẹ̀ ń wò yìí, ọmọ rẹ̀ wà lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ ṣeun, bó lẹ ṣe bá wa rí iná?
Ok. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ Dọ́kàsì tẹ́ ẹ ṣe bá sọ̀rọ̀ nísìnyí, tí ìyá ẹ bá sọ̀rọ̀ yẹn, torí mo wà mo ń follow yín. Ọmọ yẹn ni ọmọ kan tó jẹ́ ọ̀rẹ́ mi bíbá yìí, ó fẹ́ lọ sí Nàìjíríà. Ara ẹ̀ ò yá. Ṣé ń gbọ́ mi?
Dáadáa.
Ara ẹ̀ ò yá ló wá fẹ́ lọ sílé. Ló bá sọ fún mi pé òun ní ọmọ kan tí wọ́n fẹ́ fún òun o, tóun fẹ́ gba ọmọ yẹn ní òun fẹ́ ṣe settlement, tó settlement la máa pè níbí báyìí, pé tọ́mọ yẹn bá dé o, òun máa gbé ọmọ yẹn wá sọ́dọ̀ mi, kémi bóun gbé lọ síbi iṣẹ́. So tọ́mọ yẹn bá ti ń gba owó pé kí n máa send sóun, bọ́n ṣe ń ṣe bọ́n ṣe ṣe fẹ́mi náà nígbà tèmi náà wọ́n gbowó lọ́wọ́ tèmi náà ni. So ó dẹ̀ nígbà tọ́mọ yẹn dẹ̀ dé, wọ́n pè é, ó bá fún wọn ní nọ́mbà mi, wọ́n pè mí, wọ́n ní wọ́n fẹ́ gbé ọmọ kan bọ̀ lọ́nà, pé wọ́n fẹ́ gbé ọmọ yẹn wá sọ́dọ̀. Mo ní bẹ́ẹ̀ ni.
Hello, à ń gbọ́ yín o. Hello, wow. Ẹ àwọn Ta ló ń tọ̀ náà tí pè yín wọnú call wa?
Ta ló wá ń pè mí wọnú kọ́?
Ta ló ń tọ̀ ọ̀hún?
Bẹ́ẹ̀ ń gbọ́ mi.
Ta ló ń tọ̀ ọ̀hún?
Ẹ ẹni ò gbà. So
Ó tún ti pè yín o.
Nígbà tó dé síbi, ó kọ́, wọn ò tí pè, wọn ò tí pè. Ó kọ́kọ́ dé sí ọ̀dọ̀ èèyàn kan ní sábà ń bẹ̀ yẹn. So ó kọ́kọ́ rest ná.
Nǹkan tó fi sọ tọ́mọ yẹn fi sọ pé 2 months lòun lò kó tó di pé òun gbà ẹ́ nìyẹn o. So ó kọ́kọ́ dọ́dọ̀ àǹtí mi náà, torí ńgbà tí ó ń gé kúrò ní ghetto, tọ́mọ yẹn bá ọmọ bá ti dé, màá ní pé kí wọ́n má gbé sí ghetto, àǹtí mi wà ńbẹ̀, táwọn ọmọ yẹn máa wà ńbẹ̀. Tó bá jẹ́ nọ́ọ̀sì ní àgbà nọ́ọ̀sì fún atọ́jú wọn, kó tó di pé tá a bá wá rí mọ́tò, wọ́n máa wá send wọn wá sí òkè ń bì báyìí. So ńgbà tọ́mọ yẹn dé, mo ní o ti rest ní sábà, ó kù oṣù kan tí a máa bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́mọ yẹn dé sí ọ̀dọ̀ mi ń bì báyìí. Ọjọ́ kẹta dẹ̀ ni mo gbé lọ sí ibiṣẹ́. Ibiṣẹ́ tí mo gbé lọ, àwọn ọmọ míì kan wà ńbẹ̀ tó wà níbi iṣẹ́ nínú family kan náà tí gbogbo wọn jọ wà ńbẹ̀, wọ́n pé mẹ́ta. So mi ò kọ nọ́mbà fún separate pé tó bá fóònù àwọn ọmọ yẹn ló máa ń pè tó máa fi ń bá mi sọ̀rọ̀, tá a máa jọ ń ṣe video call. Nígbà tó dẹ̀ lo oṣù kan yẹn parí, tó wá lo network wọn.
Network wá dá, ẹ mọ̀ sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín o. Network Nàìjíríà dá o, ti Libya ní ẹ̀yẹ̀ wò. Kò sí nǹkan kan tó ṣe network Nàìjíríà, ti Libya ní ẹ̀yẹ̀ wò. Wọ́n ti kọ́ọ̀tì. Ẹ̀yìn obìnrin tó ń sọ̀rọ̀ lọ yìí, ó ń sọ ọ̀rọ̀ Dorcas ni o, kò tí ì sọ ti ọmọ kékeré yẹn o, ó ń sọ bí Dorcas ṣe rìn. Ìtí ó ń gbìyànjú àti sọ ni pé ẹni tí Dorcas ń bọ̀ wá bá gangan, òun ti sick, ó ti ń bọ̀ Nàìjíríà. Ọwọ́ aràn lẹ̀ pé ọ̀rẹ́ wọn náà lẹ tí Dorcas ń bọ̀ wá bá yẹn, ọwọ́ aràn lẹ̀ pé tó bá dé o, báyìí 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 o. Ẹ tẹ̀síwájú mà.
So bí ọmọ yẹn ṣe lọ síbi nígbà táwẹ̀ parí, àràbù yẹn ní àwẹ̀ lòun fẹ́ gbà fún, torí kó má di pé àwẹ̀ máa dé tán ò ní rí ọmọ, ló jẹ́ kó gbà á ní kó tó di pé àwẹ̀ dé. Bí àwẹ̀ ṣe nígbà tó lọ síbẹ̀ tó lo 15 days ní ibi iṣẹ́ yẹn, ní gẹ́ẹ̀ yẹn send nọ́mbà sí mi pé kí n jọ kí n bóun pe nọ́mbà ìyá àwọn ọmọ yìí, àwọn ọmọ tóun gbé sí ọ̀dọ̀ mi o, pé kémi bóun pè é, pé òun gbọ́ pé ìyá àwọn ọmọ yẹn ti lọ sí Àgídìgbò, débi pé ẹni yẹn send fídíò ọmọ yẹn sóhun, ìyá àwọn ọmọ yẹn sóhun. Ó dẹ̀ fún mi ní nọ́mbà yẹn. Èmi bá mú fóònù ìyá tó wà níwájú yín, mo pè wọ́n, mo kí wọn, ẹ̀ka alẹ́ máa báwo lọ́dọ̀ yín kankan, ọ̀dọ̀ mi ní Dorcas wà o, wọ́n ní ọ̀dọ̀
Hello.
fún yín ṣé.
Madam, ẹgbẹ́ kìíní ìṣe tiẹ̀, dákun, ẹ bá gbé kìíní ìṣe ti madam yẹn, wọ́n lè gbọ́ wa dáadáa. Wọ́n láwọn pè yín láti Libya, madam.
Wọ́n pè mí láàárọ̀ yìí.
Àárọ̀ ìkọ́ o, nígbà yẹn pé wọ́n ní ọ̀dọ̀
Ẹ ṣe láàárọ̀ yìí.
Nígbà pé ẹnìkan pè é pé ọ̀dọ̀ àwọn ní Dorcas wà o.
Ìgbà tí mo ń bá ẹ̀gbọ́n mi yẹn fà pé kó bá mi kó.
Wọ́n ní lẹ́yìn ìgbà tẹ́ wá bì.
Ọmọ mi.
Ṣé lẹ́yìn ìgbà tẹ́ wá bì?
Ẹ ẹ kí n tó wá síbí báyìí.
Lẹ́yìn ìgbà
Wọ́n ní lẹ́yìn ìgbà tẹ́ wá bì ni o.
Ẹ ẹ kí n tó wá síbí.
Rárá, lẹ́yìn ìgbà tó wá síbẹ̀ yẹn láéláé, nígbà tá a rí fídíò wọn la fi bá wá nọ́mbà wọn kàn.
Ok, ẹ tẹ̀síwájú. Ọjọ́.
Àtìgbà tí mo ti gbé ọ̀rọ̀ yìí wá ságídígbò, ó ní wọ́n bá àǹtí mi yẹn bá mi jà lójú oorun tó yẹ pé wọ́n máa ń yàdá tì mí. So ìgbà tí mo ṣọ̀ràn yẹn, wọ́n ní kí n lọ sọ́dọ̀ àwọn wòlíì kí wọ́n gbàdúrà fún mi. Wọ́n á lọ ọ̀dọ̀ àwọn wòlíì yẹn. Ìgbà tí wọ́n pray fún mi tán, wọ́n ní mọ́ èmi ló wà nídìí ọ̀rọ̀ mi. So mọ́ èmi jẹ́ ó, àǹtí mi yẹn lérí fún mi pé èmi lórí láyà mi lọ gbẹ́jọ́ wá sí Àgídìgbò.
Àbí nǹkan sàtì yìí ni, ṣé lójú ayé àbí lẹ́yìn ayé?
Ó wá ní láéláyè mi táwọn fi jáde láyé kí n má pè ń lọ́mọ ẹ̀gbọ́n mi mọ́, pé àwọn ọ̀jọ̀jọ́ mọ̀ ìyá mọ́, kí n má dẹ̀ fọ́ tẹ nọ́mbà wọn mọ́.
Ọ sẹ́yìn fẹ́ sọ́tìjọ́ ọmọ ìyá yín náà ni tẹ́lẹ̀.
Kò jọ.
Àwọn ni wọ́n já okùn ẹbí náà, kò sẹ́yìn. Ṣé ẹ̀wà wíwà pé wọ́n kọ́ ọmọ yín lọ níbi àti fi kó wọn lọ?
Ẹ̀gbọ́n Dorcas yẹn, ó tún wà nílùú tó wà nílé ọkọ, mọ́ èmi ló ń jẹun rẹ̀, wọn ò jẹ́ kí n jẹ wọn mọ́.
Mọ́mì yín ló ń jẹun rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò jẹ́ kẹ́yìn jẹun ọmọ?
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn nìkan làfínú ọmọ ìyá yín ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, wọ́n kórìíra yín. Mò ń bọ̀ ní tí mo fi sọ lẹ́ẹ̀kan nu. Hello.
Hello, ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ sà, tààrà ń bá sọ̀rọ̀ yìí sà láti Libya?
Vice President ti Yorùbá Community nílùú Libya ló ń bá yín sọ̀rọ̀ sà.
Wow, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà, báwo lọ́dọ̀ yín sà?
Inú wa dùn láti ní lórí ètò ìlálẹ́ yìí púpọ̀, inú wa dùn gan ni sà.
Ẹ̀dẹ̀ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín sà, àmín sà. Ẹ bá mi fi orúkọ yín sí.
Ọlọ́run tó ti ń bá yín ṣe kò ní padà lẹ́yìn yín sà.
Àmín, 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 àmín. Ẹ dákun, ẹ bá mi forúkọ yín sí vice president yẹ kí n kọ́.
Orúkọ mi ní Orúkọ mi ní Adé Ọmọ Adé, tí ó jẹ́ vice president Yorùbá community ní Libya.
Adé Ọmọ Adé, ok, ẹ ṣeun púpọ̀ sir.
So lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, lóòótọ́ àná ni wọ́n kó ẹjọ́ yẹn wá sí ọ̀dọ̀ wa ní Yorùbá community. Nígbà tá a dẹ̀ gbọ́ ti ẹni tó mẹ́jọ wá, dandan ni ká pe ẹni kejì tí ọmọ Dorcas yẹn wà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ẹjọ́ tó rù. A wá pe ẹni tó jẹ́ ọmọ kejì yẹn because a ti mọ ẹni yẹn náà tipẹ́tipẹ́. Lóòótọ́ lòun bloggers, but a mọ̀ dáadáa, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní omis. So tá a bá rí ọmọ wa kọ̀ọ̀kan tó wà lọ́wọ́ ẹ̀, dandan ni ká gbà lọ́wọ́ ẹ̀ kó má lọ corrupt ẹ̀. Ẹ understand? Nígbà tá a wá pé, ó wá ń jẹ́ kó yé wa pé òun ò ní gbé ọmọ yẹn wá. Èmi ló sọ pé òun máa gbé wá nígbà tí mo persuade ẹ̀ lánàá tó lòun máa gbé wá. Àfi ìgbà tí mò ń gbọ́ ní orí ètò ń ṣe tó ní wọ́n sọ pé a fẹ́ gbọ́mọ yẹn lọ́wọ́ òun, a fẹ́ lọ gbé fún bọ́gà ẹ̀, tó dẹ̀ jẹ́ pé gbogbo iṣẹ́ táwa ń ṣe ń bíbá yìí, everybody mọ̀ ní Libya ń bíbá yìí. Tábà àtọ́lọ́rẹ́tì ẹ̀ kí ọkọ̀ ọmọ kankan wọ̀lú yìí mọ́ ẹni ọmọ tábà tí rí à ń gbà ń dá wọn padà sí Nàìjíríà ni. Ẹ understand, sir? So òun sì tó wá ń sọ fún wọn, tó wá ń sọ fún yín lórí ètò ń sìn pé òun lòun máa ń gbọmọ ń báyìí. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Kò sí ìlú tí ò sí community. Tí ọmọ bá ṣe bẹ́ẹ̀, gbé ọmọ wá sí community wa, ká ṣe bó ṣe yẹ ká ṣe. Ètò yìí nìsín a ti sọ pé èyí lọ máa gba ọmọ yẹn tí a máa lọ register wọn. Kékeré yẹn wà níwájú mi lánàá nígbà tí mo pè é, tó ń bèrè pé ọmọ yẹn kó wọn ọ̀gbẹ́ni mọ́lọ́mọ yẹn wà níwájú mi báyìí. Tó bá ń gbọ́, kó máa gbọ́ báyìí. Boss lady tó pera aṣẹ́wó ló ń ṣe ní omis tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí everybody mọ̀ ọ́, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, tó dẹ̀ ń fún àwọn ọmọ ṣe aṣẹ́wó. A dẹ̀ lòdì sí nílùú tá a wà yìí. Sóyè yín sà?
Ó yé wa, à ń gbọ́ yín.
Ẹni tó dẹ̀ sọ olóò ti bá ìyá ọmọ yìí sọ̀rọ̀ to the extent, ó sọ to the extent pé tọ́mọ yìí bá lè padà sí Nàìjíríà, pé wọ́n máa sanwó school ẹ̀. Tàdé ní kó gbọ́mọ kejì wá ń bẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ó kọ̀, kò gbé wá. Ó wá ní ká send nọ́mbà ìyá sódẹ̀ lóun ti ń bá ìyá sọ̀rọ̀ tẹ́lẹ̀. Nígbà tá a dẹ̀ pè ìyá, ìyá ní òun ò bá sọ̀rọ̀. Ó ṣàn wá alternative bó ṣe máa rí nọ́mbà ìyá yẹn àfún kó ṣàgbọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀, tó wà mọ iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀. Ó ti yé yín sà?
Ó yé wa, ó yé wa.
Ṣé nígbà tí mo wá rí ibi tẹ́ upgrade ẹ̀ sí pé bóyá ẹ ti fi ṣe kinní kan bíbà yìí, ẹ lẹ́yìn fi ṣe oṣù aṣẹ́wó ló ṣe ń bí o.
Ok. Ẹ ẹyin
Bí wọ́n ṣe bá sọ̀rọ̀ ti ọmọ kejì kékeré yẹn sọ̀ndà ẹ̀jì yẹn wà ní custody àwa community.
Ó ti wà Ẹ má worry mà, ẹ má worry sà.
Ní kó gbẹ̀yọ̀ kan tó kù wá. Tó wá sọ tẹnu ẹ̀.
Ẹ má worry, ó ti wà lọ́dọ̀ ọmọ kejì yẹn, ti wà lọ́dọ̀ yín, àbí?
Ó wà lọ́dọ̀ wa.
Yes, this is what we are going to do. It's even better nígbà tá a ti ní community, tá a ti ní Yorùbá community níbẹ̀ yẹn. If there is anything tó bá wà láàrin boss lady àti àǹtí yẹn àti ẹ̀yin gan, mi ì bá rọ̀ wá ká parí ẹ̀ o, nítorí pé béèyàn bá jà láti ilé gan, téèyàn bá dájú, ó yẹ kéèyàn dọ̀rẹ́ ni. Tó bá yẹ pé Yeah,
God bless you, sir. Ìdí nìyẹn la fi ní kó wá, kò wá fẹ́ wá.
Ó yẹ kí èèyàn di ọ̀rẹ́. Tó bá jẹ́ pé ó ṣiṣẹ́ aṣẹ́wó tẹ́lẹ̀ tí kò ṣiṣẹ́ aṣẹ́wó mọ́, fine. Tó bá sì tún ṣiṣẹ́ aṣẹ́wó gan, a lè advice ẹ̀ pé kó má ṣiṣẹ́ aṣẹ́wó mọ́, kó máa ṣiṣẹ́ gidi.
Yes, God bless you. God bless you, sir.
Ṣùgbọ́n nígbà ìgbà tó ti wá jẹ́ pé ọmọ Yorùbá náà ni, Yorùbá ló sọ lẹ́nu, Yorùbá lẹ́yìn náà ń sọ, màá rọ̀ wá sà gẹ́gẹ́ bí àgbàlagbà tí ẹ jẹ́, màá bá wọn náà sọ̀rọ̀ bí ẹ ṣe jọ máa ríra tí a wàá jọ wà lẹ́yọ kan, ìní a fi máa rí àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe ìlà fi máa rí ṣe. So ẹ ẹ sọ níjà ara yín.
Nǹkan tí mo sọ fún lánàá nìyẹn, àjọ ń jà fún ọmọ Yorùbá ni. Kí ló lè yọjú sí wa? Ìkejì ẹ̀kọ́ lẹ̀ wà ń bẹ̀ yẹn, ó lóun fẹ́ kówó ọmọ yẹn lẹ̀ kó lè máa kó lọ bí iṣẹ́. Mo lè send voice record yẹn sí yín.
Ṣé ìkejì ẹ̀ tí
Ìkejì ẹ̀kọ́ wà ń bẹ̀ yẹn tó mo pè lánàá, kò gbé call mi yẹn. Ìkejì ẹ̀ tó send voice record wá, tó ní kọ́mọ yẹn gbọ́ ọmọ eléyìí wá, òun máa kówó eléyìí lẹ̀ kó lè kó ránṣẹ́ fún gẹ̀ẹ́tọ́ lára òyà yẹn, òun máa sanwó ẹ̀, á wá lè lọ gbé lọ bí iṣẹ́. Wọ́n ní rubbish wo nìyẹn? Èkó community ń pè ẹ́, ò lè yọjú. Federal case ló ní sọ́dọ̀ wa ń bíbà yìí tá à ń pe bọ́ tó yọjú sí wa.
Ṣó ti ní case?
Ṣé òun ló wá ń ṣe?
Ṣó ti ní case lọ́dọ̀ yín tẹ́lẹ̀ ni?
Ó ti ní, boss lady ti ní case lọ́dọ̀ wa several times tí ò yọjú, tó kàn create nuisance ní Libya ń bíbà yìí.
Okay, for now, Agidigbo fẹ́ dì pẹ̀lú, a fẹ́ dì pẹ̀lú individual for now. Ẹ jẹ́ ká dì pẹ̀lú Yorùbá community. Ẹ jẹ́ ká dì pẹ̀lú Yorùbá community. But sir, mo bẹ̀ yín torí tọlọ́hun, whatever tí boss lady bá ní pẹ̀lú yín, whatever tẹ́ ẹ̀ bá ní pẹ̀lú boss lady, ọmọ yín ni o, torí Yorùbá community ni yín, ó dẹ̀ jẹ́ Yorùbá. Ẹ kọ́kọ́ mú un mọ́ra o, ẹ mú un mọ́ra o.
Náà ń pè kò yọjú ni.
Ẹ mú un mọ́ra.
Èso onítẹ̀tẹ̀ kò yọjú.
Ẹ má worry, ẹ má worry, as a good leader.
Mo tún ta wà fún ó tún lòun mọ bẹ́ẹ̀, ó lòun máa wá, kò tún yọjú.
gbogbo ọmọ Ẹ má worry, àwa ti mọ̀ sí àṣẹ. Àwa máa jẹ bọ́gà ni, àbí sẹ́yìn ṣe bọ́gà ní ọ̀dọ̀ yín ní?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ṣe bọ́gà ní Depti sọgbọ́n wọn léèyàn ní jẹ́ bọ́gà lọ́dọ̀ tiwọn lọ́hùn, ẹ̀yin ń ta bọ́gà fún wa, à ń jẹ bọ́gà ń bì. Yeah, hey, excuse me, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ báyìí, ẹ já sọ́dọ̀ yìí, ètò àjọsọ̀rọ̀ tó pọ̀ ń parẹ́. Madam, ìyá yín àtẹ̀gbọ́n yín tó wà lábújá lẹ̀ dí àpòpọ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ni sà.
Bàbá yín kọ́?
Daddy mi ti ṣaláìsí.
Wọ́n ti ṣaláìsí, ó mà ṣe o.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ẹnìkan ṣoṣo tó jẹ́ èkejì mi, òun ló wà lẹ́kọ̀ọ́ tó ta ogún daddy mi ilẹ̀ 5 million naira.
Ẹ báwo làwọn ọmọ yín gan ṣe dọ́dọ̀ ẹ̀gbọ́n yín yẹn?
Àwọn ọmọ mi yẹn, ìgbà tí mo
Ọmọ ìlú wo ni yín?
Kogi, Korodu, Lagos ní daddy mi.
Ah, èdè tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ń bo lẹ ti rí?
Ìlú mummy mi.
Níbo bẹ̀?
Kogi State.
Kogi?
Bẹ́ẹ̀ni.
Ah, mo gbẹ́dẹ̀ Kogi, ìmọ̀gbẹ́ni ẹ sọ ni. Ẹ sọ ni, ẹ sọ, ẹ fi kí mi kí n dá yín lóhùn.
Ọ̀lànà.
Ọlọ́mọdé lànà ẹ̀rí kan mi kì mí ẹ wọ ẹdí ẹdí àmọ̀ sọ̀rọ̀ kú níta ẹdí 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 ọ̀lànà kọ ọ̀lànà ni. Kí ló túmọ̀ ọ̀lànà?
Ẹ kalẹ̀.
Tó wá dàárọ̀ nǹkan, ọ̀làárọ̀.
Ọlọ́dù.
Ó lòdù. Tó wá sòrú ńkọ́, kí lọ́là?
Ẹ kalẹ̀ náà ni.
Tó wá dọ̀sán, kí lọ́là?
Ọ̀rọ̀ ká.
Ọkà láì wọnú igbó, kí náà wọ́n ká kì í fún ọ̀lànà, olòdù, ọ̀rọ̀ká bàkọ́lẹ̀ ọ̀lànà olòdù, ọ̀rọ̀ká. Ok, ẹ má worry madam, a máa ṣe bá ọmọ yín ó ṣe dé padà tádùkú àwọn ọmọ yín lé yín lọ́wọ́. Ṣe gbọ́? Ẹ fọkàn yín balẹ̀. Jẹ́ méjì tẹ́ sọ yẹn náà, we are coming back to that.
Yes ma.
Ẹ kọ́ alẹ́ gbogbo àwọn èèyàn tó wà níbí. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà.
Gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé.
Rédíò àgbáyé ni.
Mo kí gbogbo àgbáyé. Mo wá síbí lónìí, èmi náà mọ̀ pé Ọlọ́run ti gbọ̀rọ̀ mi rò, Ọlọ́run ti ṣe tèmi láṣẹ pé.
Ó ti ṣe.
Nǹkan tí mo bá wá síbí bíi, ó jẹ́ nǹkan tó jẹ́ pé mo ti ń bá jẹ ogun láti bíi 20 years.
Ọmọ ọdún mélòó ni?
50 years.
50. Ẹ bá yọ 20 kúrò ní 50, 30, ah, 20 years, 20 ọdún sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí láti ìrìn àjò ayé mi, mo ní ogun ìdílé. Gbogbo ibi tí n bá ti dé, wọ́n á sọ pé ibi tí wọ́n ti bí mi, pé ilé alágbára ni, pé ilé alágbára ni, pé wọ́n fẹ́ jẹ́ kí n ní ìdílé. Ṣùgbọ́n mo ṣáà jà kitakita, mo gbàdúrà, mo ṣe gbogbo ẹ̀, mo marry. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo marry yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá rí ọwọ́ tó lágbára. Ọwọ́ yẹn, ọwọ́ wa, mo wá ṣẹ̀ṣẹ̀ rí ogun tó ń jà mí pé ibi tí wọ́n ti bí mi yẹn, ẹni tó jẹ́ bí iṣan ọrùn mi, òun ló wà nídìí ọ̀rọ̀ yẹn, tó ti fi bí pé èèyàn ti fi yàn dá májẹ̀mú. Ṣùgbọ́n ipasẹ̀ yẹn náà ni mo tún fi wá délé ọkọ. Ìgbà tí mo wá délé ọkọ, ìyá ọkọ yẹn náà ní kí n fò kí n ṣó, ó sọ fún mi pé kí mo ti fẹ́ ọmọ wọn, mo ti a ti lọ ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe, ṣùgbọ́n ìjọ tó yẹ wọ́n fẹ́ ṣe kí ni wọ́n láwọn ò ráyè ìjọ marriage wọn lára àwọn òyà kankan. Ìgbà tí mo dẹ̀ ti di pé mo lóyún, wọ́n wá bá mi, wọ́n ní kí n wá o, wọ́n ní kí n bí ètí mo bá máa bí, kí n máa bá tèmi máa lọ. Wọ́n nítorí pé kò sẹ́ni tó máa fi ọmọ àwọn. Mo ní ẹjọ́ tó bá ní nǹkan kan tán ṣe, ẹ dáríjì wọn. Wọ́n ní wọ́n wá kà fún mi, wọ́n kà fún mi, wọ́n ní lágbádá ti bímọ fún tàmùdú ti gbé, wọ́n ní èmi náà kí n bí tèmi kí n máa lọ. Mo wá ní ìyẹn òye ọkọ mi.
Ìyẹn ìyá Ìyá ọkọ ní sọ bá ń fún yín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn ìgbà yẹn mo wá sọ fún ọkọ mi, mo ní wàhálà ti wà, a ní ìdí àdúrà o. Ìgbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà yẹn, àdúrà yẹn la ṣàfi rin ìrìn àjò yẹn. Ṣùgbọ́n ó di ọjọ́ kan níbi tá a ti ń ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ la ṣe náà, wá pè wá, wọ́n pe ọkọ mi, wọ́n tẹ̀ invite ọkọ mi sí ibi àṣeyẹ kan ni. Bí wọ́n ṣe gba kọ́ yẹn, mo wá ẹ̀mí Ọlọ́run ní kí n lọ sáré lọ bá wọn pé Kọ́ má gbà kọ́ yẹn. Mo wá sọ fún wọn, wọ́n ní kí n má worry, pé kí n jẹ́ káwọn gbà. Bọ́n ṣe gbà kọ́ yẹn, wọ́n wá béèrè pé ibo la wà. Ọkọ mi dárúkọ ibi tá a wà. Wọ́n ní ibo gangan níbi tá a ti ń ṣiṣẹ́ yẹn. Ah, ni ọkọ mi mú tiẹ̀ wá ń ṣe báyìí. Wọ́n ní kì í jẹ́ káwọn mi ṣáà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dá mi lóhùn, wọ́n dá.
Ó ṣàṣọ.
Wọ́n wá sọ.
Ọkọ yín sọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo béèrè tí wọ́n ń béèrè, ọkọ yín dáhùn.
tó ń béèrè Ọkọ mi dáhùn ní ọjọ́ yẹn. Àtijọ́ yẹn ni àti wọ inú ogun tó lágbára.
Ta lọkọ yín wá sọ pé ó ń bá wọn sọ̀rọ̀ tó pè wọ́n?
Wọ́n ní ìyá wọn ni. Ìgbà tí wọ́n dẹ̀ wá ṣetán, mo wá ní àìbá má sọ gbogbo eléyìí, ẹ̀yin náà mọ nǹkan tó ń bá yín fà. Wọ́n ní kò sí nǹkan kan. Ṣùgbọ́n ìgbà tá a délé, àtijọ́ yẹn lógún ti bẹ̀rẹ̀ sí wa. Ilé tá a kọ́kọ́ ń gbé kọ́kọ́ dàrú, wọ́n ti gbé ìjàdé wa, a dẹ̀ ní wàhálà kankan. Àti ibẹ̀ lọ ní ọjọ́ Tuesday, ọjọ́ ìjọ Sunday tí wọ́n pè wá yẹn, mo kàn ṣàì déédéé rí ẹyẹ méjì tó bà lé orí ibi tí a ti ń ṣe church ni. Ah, mo wá ní, ah, irú àwọn ẹyẹ wo lélẹ̀? Ọkọ mi ò dẹ̀ lè kúrò bẹ́ẹ̀ nítorí àwọn ló ń mínísítà. Èmi wá jáde pé kí n sọ pé iná Ọlọ́run jó yín o, iná Ọlọ́run jó yín o. Àwọn ẹyẹ yẹn wá ń ké gidigidi. Ṣùgbọ́n láti ìgbà yẹn títí di òní olónìí yìí, kò síbi tí a bá dé. A ti gbé ilé ní àárín ọdún kan, ilé mẹ́fà, wọ́n máa máa lé wa káàkiri ni. Àwọn bí a ṣe ń ṣèǹjì ilé, bẹ́ẹ̀ náà ló ṣe ń affect àwọn ọmọ mi. Àwọn ọmọ mi lọ primary school tó 20 kan tó parí primary school.
Ah, ah. Nìbàdàn yìí náà? Àbí Káàkiri.
Káàkiri. Tí a bá ti ní wàhálà, àtúnṣá kúrò.
Ẹ sá kúrò lù.
A tún lọ síbòmíì.
Ẹ lọ, kò síbi.
Tá a bá tún ti débẹ̀, wọ́n á tún fọ́, wọ́n á ṣáájú wa débẹ̀, a máa rí wọn báyìí tó máa ṣáájú, tó máa ké iṣẹ́ tí mo débì lónìí, wọ́n ti ké débi pé kì í ṣe kékeré. Ìgbà tí Bẹ́ẹ̀, wọ́n ké ta Níta látàárọ̀.
Wọ́n ké níta àbí wọ́n níta?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ké.
Wọ́n ṣe ké nìyẹn.
Ẹ̀pọ̀.
Ìgbà tí tá a bá tún ti ṣéǹjì ilé, a tún ṣéǹjì school àwọn ọmọ. Ìgbà táwọn ọmọ fi máa parí secondary school, wọ́n ṣéǹjì secondary school tán lọ, ó lé ní 20. Bẹ́ẹ̀ ni, tí n bá kà á, ó tó 25. Káàkiri káàkiri, tá a bá mú wọn kúrò bí, a tún bọ́ síbi, a tún lọ sí ìwúlò. Bí wọ́n ṣe ń dà wá káàkiri, kò sí olóore, kò sí gbogbo nǹkan wọ́n bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n gba mọ́tò lọ́wọ́ mi, wọ́n ata mọ́tò, kò sí nǹkan tá a kì í ta.
Ọkọ yín wá ń kọ́ báyìí?
Wọ́n wá ń tà.
Ẹjọ́ wá ni.
Àjọ wa ni. Gbogbo wàhálà yẹn, ó ti tó àìmọye ìgbà tí mo ti fẹ́ para mi dànù pé wàhálà yìí, ogun tí ó pààyàn tó ti sọ̀yàn di ẹ̀dákẹ́dá nínú ayé, orúkọ tí ìyá àti bàbá ò sọ mí, ogun yìí ti sọ wádìí tó jẹ́ pé wọ́n sọ pé irọ́ náà pa àwọn, kì í jó ṣòjíṣẹ́ Ọlọ́run, irọ́ náà pa. Ṣùgbọ́n ogun ló ń jà wá. Ṣùgbọ́n èèyàn mélòó la fẹ́ pè pé ẹjọ́ ogun ẹyẹ ló ń dojúkọ wá? Ilé ibi tá a bá ti dé síbẹ̀ tán, a bá ti gbà, tó bá ti wá ké ládùúgbò yẹn, gbogbo àdúgbò yẹn la máa bá wa jà. Onílé á bá wa jà débi pé àwa ó wá dé stage kan tó jẹ́ pé tá a bá gbalé, mi ní jáde. Wọ́n jẹ́ kí àwa gan kárí ibùjókòó débi pé ká ṣe sọ pé gbogbo nǹkan tá a ṣe tá a la fẹ́ fi kọ́lé, á padà ta nítorí tá a bá fẹ́ sá kúrò nílùú yẹn. Ó jẹ́ nǹkan tó gbé mi wá sí alábàárò mi, kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ mi o, kó má jẹ́ kí n kú sọ̀rẹ́. Àwọn ọmọ mi, wọ́n lọ school, wọ́n dá wọn padà sílé ni. Gbogbo àwọn ọmọ tó wọ yunifásitì, wọn ò ṣàṣeyọrí, ìwé wọn ò gba ìwé ẹ̀rí wálé. Gbogbo àwọn ọmọ àwọn Ọlọ́run dẹ́, àwọn èèyàn rí ògo Ọlọ́run nínú ayé àwọn ọmọ yẹn. Wọ́n ní ẹ̀wọ̀ àwọn ọmọ bọ́ ṣe rí, ṣùgbọ́n wọn jẹ́ kán ṣàṣeyọrí. Kọjọ kan gbà mí o. Ìkan náà àwọn ọmọ nǹkan bá mi wá bí tó bá fẹ́ kó wọlé kó.
Ẹ jẹ́ kọ́kọ́ wọn wọlé, ẹ jẹ́ kọ́kọ́ wọn wọlé.
Kó gbà mí o.
Ṣé wòlíì ní àbí pásítọ̀?
Gbogbo ẹni wòlíì mi.
Ọkọ yín kọ́?
Ọkọ mi ni òjíṣẹ́ Ọlọ́run, ní pásítọ̀.
Ní pásítọ̀.
Àdẹ̀níjọ àdẹ̀ṣiṣẹ́ ìránṣẹ́ Àṣiṣẹ́ ìránṣẹ́ complete 20 years, wọ́n jẹ́ kó lójútùú.
Ẹ sọ̀rọ̀ sí máìkì yẹn.
Ọlọ́dẹ tí ọwọ́ wa ṣiṣẹ́ ìyanu, ṣùgbọ́n
Ẹ tí àwọn èèyàn bá kí tán bá sunkún wá bá yín, wọ́n ò rí ìgbàlà.
Bẹ́ẹ̀ ni, Wọ́n rí ìgbàlà, ṣùgbọ́n tí kò síbi tá a ti dé.
Ṣùgbọ́n ẹ̀yin ò rí ìgbàlà.
A ti dé gbogbo orí òkè, kò sí orí òkè tá a ti gùn. A ti di gbogbo owó tó yẹ ká fi ṣe oríire, a ti fi wọ mọ́tò káàkiri. Níṣẹ́ la máa bí àwọn ẹyẹ yẹn ṣe máa ń sáká làwa náà ṣe máa ń sáká. Wọ́n ti sọ wá di orí.
Béèyàn bá sunkún wá dọ̀ yín, tẹ́ ẹ bá ṣàdúrà fún, tẹ́ ẹ gbàwẹ̀ nítorí ẹ̀, tẹ́ ẹ gbìyànjú nítorí ẹ̀, wọ́n ò rí ìgbàlà.
Wọ́n á rẹ́rìn jáde. Wọ́n rí ìgbàlà.
Wọ́n á padà wàá dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ ń ṣàdúrà fún wọn lẹ wà nínú ìgbèkùn yìí.
A wà nínú ìgbèkùn. Tó bá jáde, èmi àtọkọ mi á tún kò sẹ́kún pé kí ló dé?
Káì.
À ń gbàdúrà fáwọn èèyàn nípasẹ̀ wa, àwọn èèyàn bíi mẹ́rin ló ti lọ sílùú òyìnbó, ṣùgbọ́n àwa gan a wà nínú ẹgbẹ́ ẹni tó jẹ́ pé kò sí kankan.
Ẹ ẹ lè gba pásípọ̀tì débi pé
Àwọn èèyàn sọ pé kò sí nǹkan kan. Tó bá wá dàn, wá ti lérí fún wa. Wọ́n ní táwọn bá ti dán, wọ́n ní gbogbo wa là ń bọ̀ ní wa bá wọn. Wọ́n nítorí pé iṣẹ́ ìyanu ìyàwó tí ìrírú ẹ̀ rí ní èyí tó tiẹ̀ ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí.
Ó fẹ́ yẹ kí n para mi dànù pé nítorí ẹni yẹn sọ, ó ní ẹ̀hún tóun bá kọ́kọ́ dàn, ọmọ wo ni a fẹ́ kóun kọ́kọ́ Ó torí pé àgbà kankan lọ́wọ́ òun, ó ní nǹkan tóun dẹ̀ lè fi ṣe wá lóore, ó lórí pa nídìí àánú.
mú lọ.
Ó ní tóun bá ti ń dàn tó ọmọ yẹn, àdẹ̀ sọ pé àwùdá èyí ẹ̀gbọ́n ni o. Ṣùgbọ́n látìgbà tó ti dọ̀hún, tá a bá pe nọ́ọ̀bẹ̀, kò dá wa lóhùn, kò gbé mọ́, kò gbé kọ́ mọ́. Ó jẹ́ nǹkan tí ojú wa rí, oríṣiríṣi nǹkan lójú wa ti rí, gbogbo ẹ̀gbin ilé ayé, kò sí nǹkan táyé ò ti pè wá. And àfi nǹkan míì kún Ọlọ́run lẹ́yìn àdúrà. Ṣùgbọ́n àdúrà yẹn tá a bá gbà fáwọn èèyàn, wọ́n rí iṣẹ́ ìyanu, àwọn ò rí iṣẹ́ ìyanu. Gbogbo ibi láti dé nípa ọ̀rọ̀ àwọn tí ò yẹ kí n pè, tá a bá pe àwọn pásítọ̀ mi gan, wọ́n ní dá wa lóhùn mọ́. Wọ́n bá ti gbọ́ pé a ṣàlàyé fún ọpẹ́ ìjọ ẹ̀yẹ kan ló ń lé wa, tó bá ti fò sórí ibi tá à ń gbé ọ̀tá, ibi tá a ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́, pé wọ́n ní wá, wọ́n ní ó dẹ̀ má wọrí, a máa pè yín padà. Tá a bá pe nọ́mbà yìí, wọ́n ní í gbé mọ́. Wọ́n ní níṣe ni wọ́n yọjú sí wọn, wọ́n láàmì ló ń bá wa káàkiri.
Àmì tó ti fi
àmì wọ́n náà ti fi àmì yẹn sí wa lára. Wọ́n ní kò síbi tá a bá dé, wọ́n láwọn èèyàn máa rí àmì yẹn, pé gbogbo àwọn èèyàn ló máa kórìíra wa. Tó tọ́ dẹ̀ ni wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ bá wa ṣe nǹkan kan papọ̀.
Sọ gbọ́, sọ ń gbọ́ dáadáa. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àìyé iná láyé. Lẹ́yìn ńlá wọn wòlíì mi ò ti ṣàdúrà fún tí wọ́n ti rí gbàlà, tí wọ́n ti rí wòsàn ọkàn rẹ̀, bẹ́ẹ̀ sì rèé nínú ìgbèkùn làwọn gan wà. Wọ́n rí ìṣòro tí ń bẹ́ lòmíì fínra, wọ́n á sì sọ fún pé ṣe báyìí, ṣe báyìí, yóò sì rọ́nà àbáyọ. Bẹ́ẹ̀ sì rèé, ìṣòro tí wọ́n ní wọn tí ìbọn ń bẹ̀ yìí. Lórí ètò alábàárò mi lálẹ́ òní, sọ gbọ́ o, sọ ń tẹ́tí, tó ń tẹ́tí lẹ̀, sọ ń gbọ́, ṣe é nígbàgbọ́?
Ah, mo ní gbàgbọ́. Ìgbàgbọ́ mi ó ti ẹ̀rọ mọ́ àgídìgbò láti ìgbà tí mo ti máa ń gbọ́ program yẹn. Àwọn ọmọ mi gan ti wá sọ mí lẹ́, wọ́n ní mọ́mì pẹ̀lú àgídìgbò yìí, kí màá lọ chájì rédíò, màá lọ chájì MP mi, màá lọ ṣe. Mo ṣáà ń gbọ́ ọ̀dà ìgbà tí mo ti dé ìlú Ilé mo ti máa ń gbọ́ ní even December ni mo ti fẹ́ wá, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó gba gbogbo ògo fún ayé mi, torí tí bá ti ń gbé lọ́kàn pé mo fẹ́ wá, nǹkan burúkú kan máa ṣẹlẹ̀ sí wa.
Ilẹ̀ yìí. Wọ́n ti fẹ́ jẹ́ wá ni.
Nǹkan burúkú kan ṣẹlẹ̀ sí wa, ṣùgbọ́n nígbà tó di ẹ̀wọ̀n àná bá ìṣẹ̀lẹ̀ kan tún wá ṣẹlẹ̀ sí mi nínú ibi tí a sọ pé a tún lọ. Bí a ṣe ń ṣèǹjì ṣọ́ọ̀ṣì là ń ṣèǹjì ilé, là ń ṣèǹjì school àwọn ọmọ. Ìṣẹ̀lẹ̀ yẹn tún ti wá ru sókè ní ṣọ́ọ̀ṣì tí mo tún ṣẹ̀ṣẹ̀ lọ. Mo wá dénú lé, mo wá bú sẹ́kún gbọ̀nràngànà. Mo ní, Ọlọ́run, kí ló dé? Ṣé èèyàn ṣé téèyàn bá parẹ́ kò lè rọrùn wọ? Kí ni mo fẹ́ ṣe? Mo ní mo ń làgídìgbò lọ́la. Mo ló ti tó gẹ́, mo làgídìgbò. Ọlọ́run alàyè, mo ti wá tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò rí àti ní àǹfààní àti débi bí. Ṣùgbọ́n ní àná, Ọlọ́run èní, Ọlọ́run jẹ́ kí n rí àánú gbà. Ọlọ́run, ìgbàgbọ́ mi ó rọ̀ gidigidi pé tí n bá ti débi bí, ogun tó ń jà mí ti tán.
Ó sì ti tán, ó sì ti tán.
Ó ti tán.
Ó ti tán.
Lórúkọ àmì Jésù.
Ó ti tán.
Àmín.
Gbogbo abiyamọ ayé ló ń gbọ́ yín pé ogun yín ti tán.
Àmín Jésù.
Fún pé ẹ láǹfààní àti dẹ́sẹ̀ wọ àgídìgbò lẹ́ni, gbogbo ogun tó ń jà yín láti 20 ọdún sẹ́yìn, ó dópin.
Àmín Jésù.
Ó dópin.
Àmín.
Ó dópin.
Àmín.
Kọ́lọ́n wọlá wípé gbogbo èèyàn, gbogbo ẹ̀yà, gbogbo èèyàn lọ́lọ́wọ́ bá mi rán àgídìgbò sí. Tìyín náà yóò tún fi kúnṣẹ́ olóore ni.
Àmín Jésù.
Ẹ padà dúpẹ́ ni.
Àmín.
Ẹ padà dúpẹ́ ni.
Àmín.
Ẹ padà dúpẹ́ ni.
Àmín.
Ẹ lè mọ̀ pé agbára Ọlọ́run ó ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ. Ẹ lè mọ̀ pé agbára Ọlọ́run àwa ẹ Oríyọmí ẹ, Ọlọ́run ló kó ayé ẹ̀ lé lọ́wọ́. Ọlọ́run náà ní í ṣe é. Kò sí pé ẹ tó bá débì kan ṣe gbá ìṣàwó kan. Ọlọ́run náà tẹ wá wá dé àyín náà ni ó sì bá yín ṣẹ́kù yìí.
Àmín.
Tó bá wá ṣẹ́kù, ní kù sẹ́yìn mọ́.
Àmín Jésù.
Kò ní ṣẹ́kù bọ́ sí orí iléeṣẹ́ yìí, kò ní ṣẹ́kù bọ́ sórí ẹnìkankan, kò ní ṣẹ́kù bọ́ sórí kó tún kù sórí àwọn ọmọ, kò ní ṣẹ́kù kù sórí ọkọ yín.
Àmín Jésù. Àmín Jésù.
Ogun yín ti ṣẹ́.
Àmín.
Ogun yín ti ṣẹ́.
Àmín Jésù.
Ogun yín ti ṣẹ́.
Àmín.
Nígbà tó fẹ́ ṣẹ́ náà làwọn ẹ ṣe rí. Gbógun ò bá fẹ́ ṣẹ́, ẹ̀ ní dé àyìn.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Ẹ̀ ní débí.
Mo mọ̀.
Ẹ̀ ní débí. Àwọn tí wọ́n fẹ́ ṣẹ́ ogun wọn, wọ́n ti tẹ̀ nǹkan kan sí ẹ, wọn tí iye wọn ò sí sí àyín, tàbí kí wọ́n ti pa ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, tòótọ́ ni.
Ṣùgbọ́n ẹ débí lẹ́ni.
Olúwa
Ẹ lọ kọ́lẹ̀. Òní ní 7th of April.
Òpin dé bá ìṣòro ayé mi. Yes, Olúwa ṣé.
Ọjọ́ ìtàn ni ó jẹ́ ní ayé.
Àmín Jésù. Ah, Àmín, àmín.
Ìtàn rẹ̀ sì ni yóò jẹ́. Ìjẹ̀bú, ẹ dìde. Yes sir.
Ẹ káalẹ́ sà, ọgbọ́n.
Yes sir, ẹ bá ń súnmọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ káalẹ́ sà, ọgbọ́n ọmọ Nàìjíríà.
Wọ́n ń gbọ́ yín, ẹ má dàá kọ ara yín o.
Fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ó ṣe alábàárò mi lórí tí ń ṣẹlẹ̀ sí mi.
Ẹ má Ẹ dúró dáadáa kẹ́ ẹ sọ̀rọ̀ sí máìkì yẹn.
àwọn àbúrò mi. Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ó ṣe alábàárò mi lórí tí ń ṣẹlẹ̀ sí mi àti ìdílé mi.
Kí ni ìṣẹ̀lẹ̀?
Tá a bá ti bí ọmọ báyìí, àwọn ọmọ yẹn kì í dúró.
Tí ẹ bá ti bí ọmọ.
Àwọn ọmọ yẹn kì í dúró. Èmi ni tó bá yẹ kó bàbá mi wà láyé, èmi ni ìbàjẹ́ àkọ́bí fún. Ètò gbọ́mọ lẹ́nu tèmi gangan, ìjọ tó kọ́ bí ọmọ báyìí, ọmọ yẹn ò dúró, ọmọ mẹ́ta ló lost. Èmi
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Àwọn mélòó ni bàbá yín bí?
Ọmọ mẹ́rin péré náà.
Ọmọ mẹ́rin ni.
Bẹ́ẹ̀ ni.
Màmá yín náà ńkọ́?
Màmá mi bímọ sílé ọkọ mi.
Sílé ọkọ mi.
Ọ̀ fún bàbá àti tèmi gangan, ọmọ
Mẹ́rin ni. Ẹ má sunkún, ẹ má sunkún. Kí inú tàn ṣé àbíkú da bàbá yín láàmú ni?
Àbí kò dá láàmú bọ̀, òun náà lost ọmọ yẹn kan péré.
Ìyẹn bàbá yín?
Bẹ́ẹ̀ ni.
Ìyá yín ńkọ́?
Àbí kò dá láàmú nínú.
Mẹ́rin péré ló bí fún bàbá tiyín.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí lẹ́yìn ìgbà yẹn náà ni wọ́n fẹ́ ọkọ mi ní àbí kí wọ́n tó fẹ́ bàbá tiyín lọ́ ti bímọ bò míì?
Kó tó di pé wọ́n fẹ́ bàbá mi, wọ́n ti bímọ sí.
Wọ́n ti bímọ síbò míì.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sì rí, nǹkan kan ò sì ṣe àwọn ọmọ tí wọ́n bí bò míì o.
Bẹ́ẹ̀ ni, nǹkan kò sí wọn.
Egun tiyín nìkan ni nǹkan ń ṣe.
Bẹ́ẹ̀ ni lótú.
Ẹ̀yin náà ti níyàwó báyìí?
Bẹ́ẹ̀ ni, mo ti níyàwó.
Ẹ ti ń ṣàbíamọ.
Bẹ́ẹ̀ ni.
Ó dọ̀ ọmọ mélòó tí ó ti tó ti dákẹ́ lọ́dọ̀ tí?
Ọmọ méjì.
Méjì.
Bẹ́ẹ̀.
Ọmọ mélòó lẹ dẹ̀ bí?
Ọmọ méjèèjì náà ni.
Méjèèjì tẹ́ bí náà ló ti dákẹ́?
Bẹ́ẹ̀ ni, èyí tó dákẹ́ Bẹ́ẹ̀ ni, èyí tó dákẹ́ lẹ́lẹ́kì ló ṣe mí ní kàyéfì jù, torí nǹkan kan ò sí ọmọ yẹn.
Ló ti kú?
Jọ tí a kọ́kọ́ detect pé ara ọmọ yẹn ò yá, láti bẹ̀rẹ̀ sí ń gbé ọmọ yẹn lọ sí hospital láti.
Ìyẹn ọmọ ẹlẹ́ẹ̀kejì?
Ọmọ ẹlẹ́ẹ̀kejì, ọmọ yẹn fẹ́.
Bó ń ta kọ́kọ́ ṣe kú?
Bá a ṣe gbé ọmọ yẹn délé, ìjọ kejì tá a gbé ọmọ yẹn délé, ọmọ yẹn dákẹ́.
Ló dákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Táwọn yẹn ti kí yín pé kú ewu ọmọ.
Bẹ́ẹ̀ ni, tá a ti rí pa àti bímọ, tá a fojú wa rí ní tá a bí.
Ẹ sì ti rí, ẹ ti rí bí ẹ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun náà bá kú ńjọ́ kejì.
Bẹ́ẹ̀ ni.
Kò gbóná, kò ṣe nǹkan kan.
Kò sí kankan.
Ọmọ ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ọmọ ẹlẹ́ẹ̀kejì, ó pé oṣù 10 àtọjọ́ díẹ̀.
Tẹ́ ẹ bí òun.
Tá a bí òun.
Òun gba súnná.
Bẹ́ẹ̀ ni, a sì detect pé ara ọmọ yẹn ń gbóná, a rẹ̀ gbé lọ sí ilé ìwòsàn. So láti bẹ̀, a rí pé nǹkan yẹn ò yàtọ̀ rárá, a gbé e padà sí private kán tó lè ṣe nǹkan kan lára ọmọ yẹn. Mo ti ná 96,550 ní academy, pẹ̀lú staging, pẹ̀lú oògùn, pẹ̀lú gbogbo nǹkan kà fún wa. Síbẹ̀ ọmọ yẹn padà kú. Gbàtà sì gbé ọmọ yẹn, tá a fẹ́ gbé ọmọ yẹn kúrò ní general hospital, nǹkan kò ṣe ọmọ yẹn. Àyẹ̀wò mo ní kọ́kọ́ wá mi ṣe fún tani pé nǹkan kò ṣe.
Òun náà wá kú.
Ọmọ yẹn padà kú. Fọ́tò ọmọ yẹn wà mí báyìí. Mo wá rí i pé ìdojúkọ yìí ó kọjá ojú.
Ẹ̀dùn. Àbúrò yín ńkọ́? Ẹ̀yin làkọ́bí, ẹ̀yin làkọ́bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbúrò yín ńkọ́?
Àbúrò mi ń bẹ. Èyí tí ó tún wá jẹ́ kí.
Ọmọ mélòó lòun ti bí?
Èyí tó jẹ́ kí n ta kan tán báyìí láti wá sórí program ni pé àbúrò mi yẹn, èyí òun ó ti bímọ méjì tí ó dùn ó wá níjọ́ Saudi yẹn, ó tún wá bímọ mi, ó fojú rí nítorí báyìí, ọmọ yẹn sì tún padà.
Sátọ̀dẹ̀ ìjọ o?
Ìjẹta.
Sátọ̀dẹ̀ ìjẹta yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó bí àkọ́kọ́, ó kú.
Kó kú.
Ó bí kejì, ó kú. Ó tún wá bí kẹta.
Kò dùn.
Ọjọ́ sátọ̀dẹ̀ yìí lọmọ ń padà kú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí èjì nìkan náà tẹ́tí ìṣàbíamọ nú àwọn ọmọ ìyá yín?
Àwa mẹ́ta la ti ń sàbíàmọ́.
Ẹnì kẹta ńkọ́?
Ẹnì kẹta, òun náà ti fojú wí níta fojú wí kó tó di pé ètò wa wà lọ́wọ́ ẹ̀, ó padà dùn.
Ọdún mélòó tó wà lọ́wọ́ ẹ̀ yìí?
Ètò wà lọ́wọ́ ẹ̀ ti lọ bí abẹ́ ọdún bíi 5 báyìí.
5.
Bẹ́ẹ̀ni.
Kò ní kú tiẹ̀ mọ́.
Àmín, àmín.
Ẹ ṣé wọ́n á sọ pé nǹkan kan ní ń pa wọ́n ni?
No, wọn ò sọ pé nǹkan kan ní ń pa wọ́n.
Àbẹ́ ti abẹ́ ìrìn àjò, abẹ́ ẹ ti ìrìn àjò.
Ṣùgbọ́n Gbogbo bíi tí ala even n tó tún gbé mi débi, ìyá mi wọ́n jìyà gan lórí wa nígbà tó fi wá lọ́dọ̀ bàbá wa. So àsìkò tó yẹ kó máa jẹun ọmọ lélẹ̀, ó wá wà nínú ìbànújẹ́ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ sí wa. Kì í dẹ́ fi orí òkè kìkì fi ṣeré. Kò síbi tó bá ti gbọ́ nípa tàdúrà báyìí lílọ ni nítorí tiwa. Torí àwẹ̀, tẹ́ bá rí èjì wọn, ẹ mọ̀ pé àwẹ̀ yẹn ti jẹ́ kí wọ́n gbó.
Ṣé ẹ ti wá káàkiri, ẹ ti débì kan àbí méjì tí wọ́n sọ pé ogun kan ni?
A ti gbìyànjú.
Kí wọ́n sọ.
Sílé aládùúrà, lẹ́yìn pé ká mójútó ra wa náà ni wọ́n sọ.
Wọ́n ní ẹ mójútó ra yín ni.
Bẹ́ẹ̀ ni, mo fún wa ní kí gbogbo ọmọ Nàìjíríà kó sálábàárò wa, torí ogun yìí ó kọjá ọjọ́ orí wa.
Ìyàwó mélòó ni bàbá yín fẹ́?
Ìyàwó kan péré ló fẹ́.
Ìyá yín nìkan?
Ìyá wa nìkan ni.
Tó ń fi kú.
Tó fi kú.
Àwọn inú ìdílé bàbá yín náà, kò sẹ́ni tí sì ń bá bí kú?
Kò sí ẹni tó ń bí àbíkú, kò sí.
Inú ìdílé ìyá yín náà, kò sẹ́ni tó ń bá bí kú?
Kú, kò sí.
Tí wọ́n á lé ẹsẹ̀ yẹn ni.
Ká mójútó ra wa náà ni.
Ohun kan tó kàn ń sọ fún yín náà nù.
Ní ká mójútó ra wa.
Níbo lẹ wá mójútó ra yín dé báyìí?
Nígbà tí èyí tó dúró tí ó fẹ́ pé ọdún kan yìí tó padà, ìyàwó mi kérúbù ló bímọ sí, pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀, tó jẹ́ wípé tá a sì padà rí pé ọmọ ti dúró kó tó di pé tọkàn Tó sì jẹ́ pé a sì fi ibẹ̀ náà sílẹ̀ ń lọ lẹ́kọ̀ọ̀kan, torí CAC ní àwa bọ̀, látàrí pé n ti ń ṣẹlẹ̀ la fi ya bàrà síbi tá a yà sí.
Tọkàn yín ti balẹ̀. torí ogun yẹn
Sòsàdédé náà la rí tí ilé náà tó gbé ọwọ́ tó yọ dé, àwa rí pé kì í ṣe ń ta lè máa wọ́nra mọ́. Wọn á fẹ́ kí ọmọ gbogbo ọmọ Nàìjíríà kàṣà alábàárò mi, ogun ìlàkọjá yìí ó ju ọjọ́ orí mi lọ.
Ẹ ti tẹ́ ní ọdún mélòó báyìí?
Ọmọ 27 years ní.
Wow, 27 years.
Bẹ́ẹ̀ ni.
Ó lágbára o. Ìyàwó yín kọ́ báyìí?
Èmi àti ìyàwó mi lájọ débi láàárọ̀ pẹ̀lú omijé lójú, ṣùgbọ́n mo ní kó máa lọ sílé pé màá padà wá lálẹ́.
Ah, ẹ lè lọ lálẹ́ yìí o.
Bẹ́ẹ̀ ni, mo sọ fún pé kóun sì dúró nílé.
Ẹ ní lọ lálẹ́ yìí.
Kò sí wàhálà.
Ìyàwó yín náà ó sì tètè jí wá bá yín bí láàárọ̀ ọ̀la.
Kò sí wàhálà, olóòtú.
Ẹ o, àjọ ìrìn àjò náà ni.
Kò sí wàhálà.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ pè wá tẹ́ bá fẹ́ ṣèkó mọ́.
Àmín.
Kankan ò sì ní sọmọ náà mọ́.
Àmín.
Àbúrò yín kọ́?
Àbúrò mi wà, inú ìbànújẹ́ náà wà, inú ìbànújẹ́ ọkàn, kéèyàn bímọ mẹ́ta kí mẹ́ta ó sì mọ̀ dùn láì sẹ̀yìn láì rò.
Àwọn ìyàwó rẹ̀ ńkọ́?
Kò níyàwó, ọkọ rẹ̀ ò fẹ́yàwó mi lè.
Ok, obìnrin tàbúrò tí ń yẹn?
Obìnrin làbúrò mi.
Ah.
Ọkọ rẹ̀ ò fẹ́yàwó, ìdojúkọ yẹn àárín ọ̀tọ̀, àárín wọn àti ọkọ ẹ̀ náà ló wà.
Ọlọ́run ó dúró tì wá.
Àmín.
Yóò gbàdúrà wa.
Àmín.
Yóò gbàdúrà wa.
Àmín.
Ah, ṣé ìlú yìí náà sì ni àbúrò yín náà wà?
Ìlú yìí náà ló wà, ó ṣeé ṣe kó náà máa gbọ́ mi tó náà máa gbọ́ rédíò.
Ìbá dáa kẹ́yìn náà kẹ́ ẹ pè lọ́wọ́ láàárọ̀ la. Kẹ́ ẹ pè. Kódà tọkọ ẹ̀ náà bá tọkọ tòun náà bá ráyè.
Òun náà lè wá síbí.
Ẹ̀hìn kẹjọ kọ́wọ́rìn.
Kódà ìyá wa náà lè wá torí àwọn náà máa ń gbọ́ rédíò.
Ó ti dá báwọn, ó ti dá báwọn. Kájọ kọ́wọ́ yẹn rìn, ká sì mọ̀ pé nígbẹ̀yìngbẹ̀yìn àtẹ̀yìn àtòun náà àbúrò bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Àmín.
Èyí tó lọ ó ti di mọ́, ó ti dópin. Èyí tí ó dúró tí wọ́n fi pè yín lápè kalẹ̀, tí ó sì tẹ́, tí ó tẹ́yìn ṣe, tí ó gbẹ̀yìn yín dáadáa ti dáadáa, Ọlọ́run fún yín.
Àmín. Àmín.
Ẹ fọkàn yín balẹ̀.
Àmín.
Ọlọ́run kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni. Ìgbàgbọ́ náà ló jẹ́ kí mi náà wá síbí.
Tọ́lọ́run tọ́lọ́run ṣe. Ẹ sì débi, ẹ ti débi náà níbi tọ́lọ́run ní ẹ wá nù, sẹkítírì àtàrà ni a sì gbé nǹkan mi lọ́wọ́ jọ tọ́lọ́run ní a ṣe lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹkún ayọ̀ lókun tẹ́ ẹ máa sùn.
Àmín, àmín.
Ìyá yín ó jẹun yín.
Àmín.
Kò ní ṣe yín lábìkú àgbà fún ìyá yín. Ẹ̀yin náà sì wá, ẹ wá fi ọwọ́ òsùn ẹ fi ra ọmọ.
Àmín.
Àtìyàwó àtọkọ.
Àmín.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ pè ìyàwó yín kó wálà kó máa bọ̀ láàárọ̀ la. Ẹ pàbúrò yín, ẹ pọkọ rẹ̀, ẹ tún pè ìyá náà mọ́.
Ó ti yé mi.
Níjà bá ń ṣe kò mọ tọmọ ń bá ti ń ṣe tó ń ṣe birthday ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ìkẹwàá, kẹẹ̀ẹ́dógún, Àgídìgbò yìí náà lẹ́ẹ̀ tí máa wá ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. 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 Àmín.
Ìjẹ̀bú, ẹnì sọ ń ta.
Ẹ ṣé, olóòtú.
Ẹnì sọ.
Ẹ káalẹ́ sà.
Ọ̀dà á lò bẹ́ẹ̀ náà nù. Kí lẹ fẹ́ kọ́ ọmọ Nàìjíríà bá ń ṣalábàárò rẹ̀?
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà o.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè sẹ́.
Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà o. Mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣalábàárò mi lórí ọ̀rọ̀ ọkọ mi.
Ogun yẹn ó pọ̀ gan, ó ti wá kọjá, ó ti kọjá nǹkan tí mo lè máa forí gbé. So mo ṣe wá wò pé kí n gbé wá kọ́mọ Nàìjíríà sálábà.
Irú ogun wo ní jọkọ yín tẹ́ fi rò pé ó ti kọjá ń tẹ́lẹ̀ forí gbé?
Ogun ìdílé ni. Látìgbà tá a ti marry ni mo ti ń stand ẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ tún gbẹ́nu sí ẹ̀gbẹ́ kan, ẹ ń gbẹ́nu sẹ́gbẹ́ kejì.
Látìgbà tá a ti marry ni mo ti ń stand ogun yẹn. Ogun bíi promise and fail, bíi kó lọ gba, kó lọ kọ quotation síbì kan before wọ́n máa gbé fẹ́lòmíì, kó tó ṣiṣẹ́ rí 50,000, gbèsè 500 ti wà nílẹ̀.
Ah, kí ló dẹ̀ dé? Irú iṣẹ́ wo lọkọ yín ṣe?
Kíní ni wọ́n ń tà, kẹ́míkà.
Ok, ẹ tẹ̀síwájú.
So kó tó di pé orí yẹn bá yẹn 100 yẹn, gbèsè yẹn máa ti wà nílẹ̀. So èmi ni mò ń gbọ́ most bùkátà jù nínú ilé lórí àwọn ọmọ. So a dẹ̀ wá gbìyànjú lé lórí, à ń ṣe taláfà, ti pásítọ̀, ti babaláwo, wọ́n á rí pé kò sí changes. Mo wá ní kí n gbé wá kọ́mọ Nàìjíríà sálábàárò mi lé lórí.
Ṣé yẹn nìkan náà ni?
Ìgbà tá a ṣe yẹn tán, tá a ṣe ti gbogbo ẹ̀ yẹn tán, àwọn kan tẹ̀ sọ, wọ́n ní wọ́n ti parí iṣẹ́ ìpogun ìdílé ni, wípé wọ́n ti jù sómi, pé kò lè ní solution mọ́. Ah, kí ni wọ́n dẹ̀ máa ṣe?
Níbo lẹ́rìn dé tán sọ bá ń fún yín?
Àti dọ́dọ̀ àwọn àfà.
Ẹ má dàpọ̀ àfa àbí tẹ́ àtẹ lọ o.
Àti dọ́dọ̀ àfà, àdọ́dọ̀ pásítọ̀, even though a tún pe ti babaláwo sí.
Ṣé n tí wọ́n ń sọ fún yín náà ni àbí?
Ẹ wọ́n ní wọ́n ti jù sómi. Ìgbà táàfà kan tiẹ̀ máa wí, ó ní kò sí hope mọ́, pé àfi tí n bá máa lo ògo kan nú àwọn ọmọ mi. Ah, ó tí o, mi lè lò ó, torí ọmọ gangan ni mo ṣe ń faradà.
Ọmọ mi ilẹ̀ ti bí?
Méjì péré ni.
Ẹ wá lò kan kó wá kù kan.
Ah, ẹ.
Ah.
So ogun yẹn dẹ̀ pọ̀ jù, ó ti wá fẹ́ sú mi.
Ọmọ ọdún mélòó làwọn ọmọ yín yẹn?
Ọmọ kékeré sì ni wọn. First born mi is 7 years.
Second born ńkọ́?
Is 5 years.
Wọ́n kéré o.
Wọ́n yìí kéré.
Kí ló tẹ̀ fẹ́ bímọ sí?
Ah, mi lè bímọ sí.
Sẹ́yìn lẹ́jọ́ mọ̀ pé ẹ̀ bímọ mọ́ àbí?
Pẹ̀lú bùkátà ní ogun yẹn débi ọmọ bíbí gan sef. Àwọn méjèèjì, operation mo fi bí wọn. Àwáyẹ̀ ti fọ operation bí wọn báyẹn, àmọ́ ẹ̀sùn máa máa dáwó jọ fún wa ni. And then even though tá a bá fẹ́ kúrò from one place to another, bóyá a fẹ́ kúrò nílé kan, a fẹ́ lọ sílé bòmíì, àwọn tó jẹ́ family wọn ká pé ẹ̀sẹ̀ máa máa dá.
Ẹ kí ló mú yín kúrò nílé kan bọ́ sílé ibòmíì?
Owó jọ ni.
Kí ni lé yín kúrò nílé kan bọ́ síbòmíì?
Ìgbà tá a bá wà ń bẹ, a máa máa wò pé àbílẹ̀ ni. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti ń gbìyànjú nǹkan, oríṣiríṣi nǹkan nìyẹn máa máa rò pé àbílẹ̀ ni. So ilé kẹrin la wá wà, mo fà rò pé à ilé kọ́ ni ilé, pé kì í gbàdán yẹn tí wàá jẹ́ message pé tá bá dẹ̀ tẹ bá dẹ̀ rí yẹn, máa sọ pé à ẹni yìí èèyàn ńlá ni o. In fact, ẹni tó lè gbé gbogbo ìdílé kan sókè ni o, èèyàn ńlá, èèyàn ńlá. Mi ò dẹ̀ rí trace èèyàn ńlá kankan.
Ṣé ẹ̀yin ni wọ́n sọ bẹ́ẹ̀ fà ọkọ yín?
Èmi ni wọ́n ń jẹ́ message bẹ́ẹ̀ fún.
Pípé èèyàn ńlá ni ọkọ yín?
Ìpè èèyàn ńlá ni.
Ẹ̀yin wàá rí ẹ̀ rí kankan èèyàn ńlá kankan?
Mi ò rí o.
Ẹni tí ò lè dá inú ara ẹ̀ bọ́.
Ẹni tí ò lè dẹnu ara ẹ̀ bọ́.
Ni wọ́n á sọ fún yín pé èèyàn ńlá ni?
Wọ́n á sọ pé èèyàn ńlá ni.
Ẹ wàá nígbàgbọ́ ńbẹ̀ pé ó ti tí ọdún wo báyìí tẹ́ ti wà nínú ipò tẹ́ wà yìí?
Ah, ó ti wọ bíi, let me say, 12 years.
12 years kẹ́ ẹ tó marry nìyẹn?
Kí n tó marry ni.
Ní?
Ẹ̀ kí n tó marry ni. Kò kí n ṣe pé mo yẹ marry náà mo bímọ.
Lẹ bímọ. Ọkọ yín òun náà ńkọ́?
Wọ́n wà ń tà.
Àwọn náà wà ń ta?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ wọn wọlé, ẹ jẹ́ wọn wọlé. Ojú máa ń ti àwọn àti sọ̀rọ̀ àbí?
Ojú máa ń tì wọ́n o. Wọ́n fẹ́ wá gan. Wọ́n ní wọ́n máa gbé kinní sáwọn lójú. Mo ní wọ́n lè gbé sí yín lójú, ẹ jẹ́ ká lọ. Tẹ́ ẹ̀ bá lọ, èmi máa lọ. Even though mo ẹ̀sẹ̀ pé wọ́n pé kí wọ́n máa bọ̀ lẹ́kọ̀ọ́ lẹ́nìí ni. Láti Èkó
Wọ́n máa bọ̀ láti Èkó wá sí Ìbàdàn.
Ìgbà tó yé wọ́n ti ní ká dúró, mo wá pé wọ́n, ẹ wá bá mi bí báyìí. Àkínná àwọn fẹ́ wá máa rí tó bá ti rí bẹ́ẹ̀ ni kó wá máa wí ògùn tó bá ti rí kó wá máa wí. Eléyìí ti fẹ́ kọjá.
Ẹ force wọn wá.
Ah, eléyìí ti fẹ́ kọjá.
Ojú máa ń tì yín gan o. Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ìyàwó yín ti sọ gbogbo ẹ̀. Àwọn ọmọ yín méjì náà lẹ́kọ́ wá ni?
Ẹ ìkejì wà ń ta.
Kejì wà ń ta, ó ti sùn. Yáàyè gbogbo ìgbìyànjú rẹ, Ọlọ́run ó lè jẹ́ ọ jẹ́.
Àmín sà.
Yóò sì yọ.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run yóò yọ.
Àmín sà.
Yóò yọ.
Yóò yọ. Obìnrin kan rèé ní sàlàkàkà lórí ọkọ rẹ̀. Wò ó pé torí pé àti ẹ máa ń sunkún rèé, ìyá yìí, ẹ má sunkún mọ́, ẹ má sunkún. Àdúrà yín ti gbà.
Àmín sà.
Ọlọ́run ti gbọ́, ó sì ti gbà.
Àmín sà.
Pé ẹ ti dá gidigbo ohun, àdúrà yín ti gbà.
Àmín sà.
Ẹ̀yin àtọkọ yín, ẹ rọ́nà àbáyọ.
Àmín sà.
Ẹ wọ́n sọ pé ọkọ yín pé ológo ni ó lè gbé pẹ̀lú ògo Ọlọ́run, ògo ni níbikíbi tó bá há mọ́, Ọlọ́run sì fi lé wọn lọ́wọ́.
Àmín sà.
Wọ́n wàá rógo wọn lò.
Àmín sà.
Ẹ bọ́bá tó bá rí lò tán tán, yóò wá hàn lára tiyín náà.
Àmín sà.
Pẹ̀lú ògo Ọlọ́run, wọn ò ní fi bí sú yín. Wọn ní ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kò rọrùn, kò rọrùn.
Ah, ó ti fẹ́ máa sùn.
Kò rọrùn, ẹ má jẹ́ ó sú yín.
Onígbèsè gan.
Ẹ má jẹ́ ó sú yín.
Mo ṣe jókòó yìí, ó fà 1.5 million plus ní.
Ẹ má jẹ́ ó sú yín, ẹ má jẹ́ ó sú yín. Tí ẹ̀gún tó bá dé ibi ó fẹ́ yọnu, ó fẹ́ yọ ni lẹ fi dá gidigbo pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sì mọ̀ pé ọba tó ní wá, ẹ kàn máa wò pé a ṣé báyìí lọ́run ṣe dára rẹ̀ láàrin ká díjú kàlà báyẹn, ẹnìkan bá fẹ́ da, yóò kàn dá náà ní pè, wọ́n bá sì fẹ́ sànyàn ń dì í. À Ọlọ́run dákun, abẹ́ ọ́ o, má jẹ́ àrípàṣán wọn o.
Àmín sà.
Má jẹ́ ọmọ aráyé ó sàn wá ń dì í o.
Àmín sà.
Láàrin kádìjú kàlà náà ni lẹni tó ti ń rí jẹ yóò kàn máa rò pé kíní ọ̀wọ́n kàn máa ṣe ni ṣe ṣe, yóò kàn yí bírí, yóò bá dẹni àná pẹ̀lú ògo ogun ẹni tó ti yí bírí fún Ọlọ́run, ó dá ìgbà, yóò dá a padà.
Àmín sà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ga, ẹ̀ ní wálẹ̀ o.
Àmín sà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ga, ẹ̀ ní wálẹ̀ láéláé.
Àmín sà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí ọwọ́ mú lọ sẹ́yìn yàtọ̀ sí pákó, ẹ̀ ní padà jẹ́gí o.
Àmín sà.
Ẹni ebi bá ń pa náà ni ó mọ yìí, ẹni ebi bá parí náà yóò mọ ìyà ayò, ẹni ó bá jìyà rí yóò mọ tí wọ́n ń pè níyà. Ẹni tó bá kàn ń jọ tó kàn jíjì ayé rẹ̀ tí kàn ń jẹ lọ, àkónímọ̀ páyé ń bẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Bẹ́ẹ̀ tọkọ yín náà tẹ̀lé yín wá o, tẹ̀yìn náà wáyé, ẹ mọ̀ sí dáadáa.
Àmín sà.
Yóò tún fi ẹ̀yìn náà, yóò tún fi pọ́n wálé.
Àmín sà.
Yóò tún fi pọ́n wálé, yóò fi pọ́n wálé.
Àmín sà.
Yóò dá ìgbà òun, yóò dá ìgbà rẹ̀, yóò dá padà sínú ayé yín.
Àmín sà.
Ẹ ti gbọ́, ẹ fọkànbalẹ̀, ìgbàgbọ́ tẹ́ nínú wọn náà ni ẹ ní ṣe. Ẹ ti gbọ́?
Yes sà.
Ẹ ò ẹ má mi kàn, ọ̀rọ̀ yín ti gbọ́.
Àmín sà.
Ìjẹ̀bú, ẹ lọ rí báńtà.
Mo lérò pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ nírìn àjò, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ kéékèèké tó bá fẹ́ gbìyànjú láti kọrí sọ́nà Libya. Ẹ jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ wọn kí wọ́n bá lè mọ̀ wípé ilẹ̀ oró, ilẹ̀ àjèjì, ilẹ̀ tí wọ́n lè fi parẹ́ lójijì, ó mà nílẹ̀ Libya lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o. Ẹ mà ṣe ohun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.